Iléeṣẹ́ ààrẹ wọ́n ti sọ̀rọ̀ lórí awuyewuye táwọn kan ń gbé kiri wípé ara ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò yá gidigidi. Wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ o, tí wọ́n sì ti jẹ́ kó di mọ̀ wípé kókó báyìí ńlára ọ̀tá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè, àti pé kò sí nǹkan kan tó ṣe é, tó sì nínú ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí gan ni yóò padà dé sórílẹ̀-èdè yìí láti ìrìn àjò ọlọ́sẹ̀ 2 tó lọ ní orílẹ̀-èdè France. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ 2 oṣù kẹrin ọdún tó a wà yìí, ìyẹn the 2nd of April 2025, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde fún gbogbo ọmọ Nàìjíríà nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà wípé òun fẹ́ lọ sí orílẹ̀-èdè France fọ́sẹ̀ 2. Tinubu sọ nínú àtẹ̀jáde táwọn agbẹnusọ ẹ̀ fi síta náà wípé kì í ṣe pé òun lọ ń ṣe fàájì tàbí lọ fún ìsinmi ní ọ̀sẹ̀ 2 tóun fẹ́ lọ lò ní orílẹ̀-èdè France, bí kò ṣe pé òun fẹ́ lọ máa ṣiṣẹ́ ńbẹ̀ náà ni. Tinubu ní láàrin ọ̀sẹ̀ 2 tóun fẹ́ lò ní orílẹ̀-èdè France, òun yóò fi jíròrò àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nínú ìjọba òun láàrin ọdún 2 sẹ́yìn. Bẹ́ẹ̀ ló ní òun yóò tó jíròrò lórí àwọn nǹkan tó ń yẹ kóun ṣe lọ́dún 2 àkọ́kọ́ tí sáà àkọ́kọ́ òun yóò parí, àti àwọn àṣìṣe tó ṣẹlẹ̀ ní ọdún 2 àkọ́kọ́ tóun kò tó gbọdọ̀ ṣe ní ọdún 2 tó kù, àti pé gbogbo àwọn nǹkan tóun kò ṣe náà tí ó wà nílẹ̀ kóun kó tó fi ọdún 2 ṣe. Gbogbo eléyìí ní iléeṣẹ́ ààrẹ ní Tinubu gba orílẹ̀-èdè France lọ láti jíròrò àti láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n o, níṣe ni ìròyìn máa bẹ̀rẹ̀ sí ní máa jáde lópin ọ̀sẹ̀ tó kọjá pé irọ́ ni Tinubu àti iléeṣẹ́ ààrẹ ń pa. Wọn lára Tinubu ò yá inú fi gba orílẹ̀-èdè France lọ, tó sì ní ká ní Nàìjíríà ló wà pẹ̀lú ìlera náà, wọn ló ṣeé ṣe kí nǹkan ti yíwọ́, kó sì ti sọ Tinubu dèrò ibi tí àwọn tó ń bá iṣẹ́, àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ẹ̀ kò fẹ́. Nígbà tí ìròyìn ti ń jà ràìnràìn tó sì ti ń gbé kiri wípé ara Tinubu ò yá lórílẹ̀-èdè France, àti pé àwọn dókítà, ìyẹn àwọn dókítà, wọ́n ti ń gbìyànjú láti tọ́jú ẹ̀, ó ní iléeṣẹ́ ààrẹ máa sọ̀rọ̀ lórí awuyewuye yìí. Ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, amòfin Daniel Bwala, ni ló sọ̀rọ̀ lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Channels lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí wípé kò sóòótọ́ nínú ìròyìn tí àwọn èèyàn gbé kiri. Ó ní tó tiẹ̀ máa ń dùn lórí ọ̀rọ̀ Nàìjíríà, ó ní pé ẹnìkan yóò kàn déédéé jí lórí ẹ̀rọ ayélujára, yóò sì kọrú ìròyìn tó bá wù ú. Bẹ́ẹ̀ ló láwọn èèyàn náà yóò máa gba ìròyìn náà tí wọ́n yóò máa gbé kiri láì tiẹ̀ ṣe ìwádìí. Ó láwọn èèyàn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá wèrè kan torí ẹ̀ ti yí tàbó lárùn ọpọlọ ni ló ń kọ nǹkan tó parọ́ kan sórí ẹ̀rọ ayélujára. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tí wọ́n níṣẹ́ náà máa gbé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n yóò gbà gbọ́, tí wọ́n yóò sì tún máa pín kiri. Daniel Bwala wá jẹ́ kó di mọ̀ pé kókó lára ọ̀tá Tinubu lé o, àti pé ọ̀sẹ̀ yìí ní tí a wà náà yìí ní ó padà dé sí Nàìjíríà. Ètí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọjọ́ 16 oṣù kẹrin ọdún yìí ní 16th of April 2025.